Iṣẹ́ àkànṣe ti ìpèsè iná agbára ti àwọn orílẹ̀-èdè tí ó wà lábẹ́ àjọ ECOWAS ni ó doríkọ ọ̀nà láti lè pèsè iná agbára fún ìlọsíwájú ètò ọrọ̀ ajé fún àwọn orílẹ̀-èdè tó wà nínú àjọ ECOWAS náà. Iṣẹ́ àkànṣe yìí ni ó tún doríkọ ọ̀nà láti lè mú kí ìlépa àwọn orílẹ̀-èdè tó wà lábẹ́ àjọ ECOWAS yìí wá sí ìmúṣẹ nípa pípèsè iná agbára eléyìí tí yóò rí sí ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti ní alábọ́dé fún àwọn orílẹ̀-èdè náà. Ètò ìpèsè iná agbára yìí ni ó gbérasọ ní ìpínlẹ̀ Ògùn tí ó sì la àwọn ìjọba ìbílẹ̀ mẹ́ta kọjá àti àwọn agbègbè 28 ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tí ó darí ètò náà ní ilẹ̀ Nàìjíríà, Mahmood Abubakar, nígbà tí ó bá àwọn tí ọ̀rọ̀ ìpèsè iná agbára yìí kàn gbọ̀ngbọ̀n sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta, rọ̀ wọ́n láti túbọ̀ gbárùkù ti àjùmọ̀ṣe iṣẹ́ náà kí wọ́n sì sowọ́pọ̀ láti lè mú kí èrèdí yìí kí ó wá sí ìmúṣẹ, eléyìí tó ní gbogbo àwọn ìgbésẹ̀ tí ó yẹ fún àṣeyọrí ètò náà ni ó ti ń lọ lọ́wọ́. Iṣẹ́ ìpèsè iná ọba tí a mọ̀ sí WAP 330 kV tó lọ láti ilẹ̀ Nàìjíríà sí orílẹ̀-èdè Benin Republic ni ó gbérasọ ní agbègbè Atan Ọ̀tà lójúnà Ìdíròkò tó wà ní ìpínlẹ̀ Ògùn tí yóò sì doríkọ Onígbòlù nílẹ̀ olómìnira ti Benin. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.